Ọlọ́run má jẹ́ kójú kòkòrò pa mí. Àkẹ́sì mọ́ wo kéèkì ọ̀hún tó dùn yàtọ̀ o. Kì í wá sojú kòkòrò náà, ṣebí kò ní dákí gbogbo àwọn kinní wọn á bàjẹ́. Ṣebí torí ẹ̀ náà la ṣe fẹ́ ṣe àríyá. Tábà tún wá ní ká wò náà, kí ìṣẹ̀ ló máa ń sọ ọmọ ọ̀gá gan-an tó jẹ́ pé gbogbo àtàn bá ti fẹ́ ṣe nǹkan ayọ̀ fún báyìí ló máa ń dákú dájí. Ọmọ ọ̀gá, ẹ pẹ̀lẹ́, báwo lára yín? Ṣé ẹ wà wò ní ẹ mọ̀ wọ̀rí nínú ọdún tó ń bọ̀, ayọ̀ àtàlàáfíà lẹ́ fi ṣe. Bó wà ní bó wà lẹ́ ń lọ?
Mo fẹ́ lọ ṣe birthday mi pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi.
Ìyẹn náà dáa, ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé ẹsẹ̀ tó hospital dé ni?
Wọ́n ń dúró dè mí. Ṣílẹ̀kùn fún mi kí n máa lọ.